Mo understand plight ẹ, ìlú tó ti bàjẹ́ ni àwọn ọmọ yẹn ò ṣe trust.
Ẹ wò ó, ṣe bí mo rí ọmọ kan ni tó gbé ṣòkòtò sí bẹ́bẹ̀rẹ̀ dì báyìí, obìnrin bìnrin ṣe ni mo dẹ̀ ṣọ́ǹdì.
They are definitely going to court on Monday, sir. Nobody is sweeping it under the carpet.
Olórí burúkú làwọn ọkùnrin, ọkùnrin ò lọ́rùn.
Kí ni ìpàdé ọlọ́jà àti àtiwọn?
N fẹ́ bọ́ sí gbòòrò kí máa bìzà kí máa pawó.
Ó máa bìzà dáadáa ṣó dáa, ó máa tètè zazize.
Ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bọ̀, ẹyẹ oko lásán ló máa fi jẹ ọ.
Yẹ ṣé gbọ́ láìsí ọ̀fọ̀.
Mo gbádùn yín gidi o.
Ẹ níjọba ara yín kalẹ́ sá.
Àkọ́ní dákú kejì. Kejì máa ṣòfò ni. Kejì máa ṣòfò ni. Wọ́n máa fojú sunkún kejì ni. Kejì jábí lọ́rùn ẹni máa jẹ pé.
Bó o ṣe ń fún mi ní ògógó lójoojúmọ́ yìí, àwọn tó láyà bá mi dé ògógóró padà fún ẹ.
Ṣé èèbọ̀ ẹranko ni ká lò ní àbí èèyàn?
Ṣé ẹranko la fẹ́ gbé lẹ́tà fún ni? Àlọ́mọ ọ̀dọ́ wa obìnrin.
Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀? How could you say that? Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ sí mi?
Ìfẹ́ yẹ ilé ló ní sọ́mọ ẹni àbífẹ́ àdàbà.
Mr. Lai my lover, àbúrò Yẹmí my lover. Ọlọ́run tó ń fọ́ fún yín o.
Ọmọ yìí ti wọṣẹ́, ó ti tán. Oṣù ọ̀làjì.
Ẹ ṣàánú mi, ẹ̀yà abiyamọ ayé, má jẹ́ kí ìyá yìí jẹ mí gbé.
Ṣèkì dúró.
Àbí kò ṣe ẹni. Ẹ ká mi lọ́rọ̀ yìí.